Ìyá mi Kìrìtẹ́nì, bàbá mi awo. Ntí Báíbù ṣẹ̀ṣẹ̀ tán kọ sínú Báíbù yẹn, Ifá ti sọ gbogbo ẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀. Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, ìyàwó mi, tá a bá ń kà á, wọ́n á kà bíi mẹ́rin. God Almighty has no religion. Ẹfọ́dù ni wọ́n pè é. Dáfídì ní kí priest ń kó bọ́ǹ wọlé, kó gbé ẹfọ́dù jáde. Èmi wá lọ lórí awo ìlú yẹn lé ní báyìí.
In this exclusive interview, I sit down with the legendary Baba Peter Fatomilola, delving deep into the remarkable life and mind of one of Nigeria's most iconic actors. We explore the fascinating story behind his name, his profound view on polygamy and religion, his position in Awo, and the rich tapestry of our cultural heritage. My first question was, what are the circumstances surrounding his name?
Peter Fatomilola, Ifá ọmọ awo. Peter tó jẹ́ pé babaláwo ló bí i. Ìyá mi ló ń lọ sí ìjọ The Apostolic Church. Ibẹ̀ sì ni ó máa ń gbé mi lọ. Àwọn ará àjọ yẹn nìyá mi ní kí wọ́n sàmì fọ́mọ wọn. Torí bàbá tèmi ti sàmì fún mi, ó ti sọ mí lórúkọ Ifá nínú ilé. Ìyá náà tún rù mí lọ sí church. Ó ní kí wọ́n sàmì fún. Ìkan ò dí kan lọ́wọ́. Mò ń jẹ́ orúkọ Peter, mo sì ń jẹ́ orúkọ Ifá tí bàbá mi ń jẹ́. Tó bá wọnú document mi, Fátómilọ́lá Ọládélé Peter. Bó ṣe máa bá nìyẹn. Ìyá mi Kìrìtẹ́nì, bàbá mi awo. Òun ló lórí awo ìlú mi nígbà tó wà láyé.
Ìlú wo nìyẹn?
Ìlú Ìfisìn Èkìtì. Yóò wá tó yà á lẹ́nu pé èmi wá ló lórí awo ìlú yẹn lénìí báyìí. Tí mo tẹ̀dó sílé Ifẹ̀, èmi sì ni olórí awo ìlú yẹn. Tí wọ́n bá ta mí lólobó ní ìsìn, tán pè mí lórí aago pé àwọn awo fẹ́ rí mi láàárọ̀ ọ̀la, mi gbọ́dọ̀ sọ̀sẹ̀ kí n fi kàn wọ́n lára.
Ó tẹ́ ẹ sọ yẹn, mo fẹ́ jẹ́ kí n béèrè ìbéèrè kejì tí mo ní. Kí ni, what's your own belief when it comes to religion? What's your own take when it comes to religion? Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi máa sọ pé ẹ̀sìn báyìí ní kinní kan, ẹ̀sìn báyìí ní kinní kan, bẹ́ẹ̀ ṣe jẹ́, bẹ́ẹ̀ ṣe ṣe nítorí ẹ̀ pé ṣe ń ṣiṣẹ́ awo náà. Ẹ̀hẹ̀, kẹ́tẹ̀ tó bá mi sọ pẹ̀lú àwọn iṣẹ́ tẹ́ ti ṣe, because bí mo ṣe mọ̀ yín, mo mọ̀ yín ní ẹni tó ń ṣe tíátà, mo mọ̀ yín ẹ dẹ̀ máa ń ṣe awo nínú kinní dáadáa. But bẹ́ẹ̀ ṣe máa ń kí awo nínú fíìmù, it shows that you know beyond just knowing the oríkì.
Bí mo ṣe máa ń kí Ifá, bí mo ṣe máa ń kí Ifá.
Bẹ́ẹ̀ ṣe máa ń kí Ifá, let me put it like that. Bẹ́ẹ̀ ṣe máa ń kí Ifá. When we are watching your film, it's beyond just knowing the recitation, it's go beyond that. I want you to share a little light on that.
A little light. When we talk of religion, God Almighty has no religion.
Yes, sir.
We form religion by ourselves, we human beings. Àwọn Júù ní ẹ̀sìn tó pọ̀.
Yes, sir.
Judaism ẹ̀sìn ni.
Yes, sir.
Christianity ẹ̀sìn ni. Àwọn Júù náà ní gbogbo ẹ̀.
Yes, sir.
Baha'i ẹ̀sìn ni. Hare Krishna ẹ̀sìn ni. Mo lè dá ẹ̀sìn tèmi sílẹ̀ báyìí kí n máa pé abẹ́ igi yìí ni a ti máa ṣe. Belief ní ẹ̀sìn.
Yes, sir.
But ẹ̀sìn tó bá ti believe pé Olódùmarè wà, ẹlẹ́dàá ọ̀run ayé, ó ti di ẹ̀sìn. Tí wọ́n bá sì pera wọn jọ, ní tí wọ́n bá bá Ọlọ́run sọ, Ọlọ́run á sáyẹ̀nsì. Ọlọ́run ò lẹ́sìn. Nígbà nínú gbogbo about 2,000, 4,200 religions Tó wà láyé, èwo ni Ọlọ́run ń ṣe ń bẹ̀?
4,200.
Kò sì sẹ́ni tí Ọlọ́run ń tọ́jú. Bó ṣe ń tọ́jú Muslim ló ń tọ́jú Christian, ló ń tọ́jú Ifá believers, Ifá worshippers. Kò tọ́jú wájú ra lọ. Ìhà tó bá kọ sọ́lọ́run ni. Kò sí ẹ̀sìn kankan tó superior ju èkejì lọ. Belief tèmi nìyẹn. Ẹ̀sìn, ìwọ sá ti mọ tó ohun tó gbé lọ́wọ́ yẹn, kó o sì rí i pé òun fi ṣe ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run. Èèyàn mélòó ló wá kù tó ń ṣèfẹ́ Ọlọ́run láyé ìsìn? Ìfẹ́ owó ló dẹ̀ kù. Eh? Whereas in the Bible, Bible says, fẹ́ Olúwa Ọlọ́run rẹ, èyí tó dàbí rẹ̀, fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Wọn ò fẹ́ ọmọnìkejì, owó ni kálukú ń lé tá owó ń fẹ́. So tá a bá tí n bá fẹ́ sọ wípé kò sí religion, religion dẹ̀ tún wà.
But religion ó wà lọ́kàn ẹnìkọ̀ọ̀kan tó máa ń practice ẹ̀. Ifá ni ẹ̀sìn tí mo bá lọ́wọ́ bàbá mi. Christianity mo bá lọ́wọ́ ìyá mi. Méjèèjì mo dẹ̀ ń practice, wọn dẹ̀ díra wọn lọ́wọ́. Tí n bá fẹ́ mú nǹkan kan lò nínú Bible, màá ní à bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀. Má sì ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá bínú rẹ̀. Ẹ odù Ògbèyọ́nú ló sọ bẹ́ẹ̀ kan tó kọ Bible. Ògbèyọ́nú, ògbè lọ́tún, Ògúndá lósì. Ó ní ẹ mọ́ bínú kínú, kẹ́ ẹ mọ́ bá jìjàkújà, ẹ mọ́ jìjàkújà, kẹ́ ẹ mọ́ ṣe jẹ̀bi kẹ́bi. Ìbínú ò dá nǹkan kan, sùúrù bàbá wà. Èèyàn tó bá ti ní sùúrù, òun gbogbo ló ní láyé. Ó dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ń sawórè wọ́ àtẹ. Ntí Bible ṣẹ̀ṣẹ̀ tán kọ sínú Bible yẹn, Ifá ti sọ gbogbo ẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀, torí Ifá ni the oldest religion in the whole world. Yes. So my belief about religion kò ní weight púpọ̀, torí mi ò believe pé bá mo ìgbà tí mo lọ sílé Ifá ni Ọlọ́run tó lè protect mi tàbí tó lè ṣe oore fún mi, tàbí mọ́sálásí tàbí church, no.
After hearing his thought-provoking opinion on religion, I further asked him a question that has been causing a lot of argument between me and people who are not proud of what they are or don't know history well enough. Kò sí ẹni tó lè jẹ́ ọmọ Yorùbá tàbí tó lè jẹ́ of Yorùbá origin tó lè deny the fact pé Ilé Ifẹ̀ ni gbogbo Yorùbá ti lọ. Bóyá Olúpópó tí Pópó ni, bóyá Aláké ni, bóyá Ọwá Ọ̀ràngún ni, bóyá Onísàbẹ́ ni, bóyá àwọn tí.
Olúpópó, Onísàbẹ̀, Alákẹ́tù, àwọn wọ̀nyẹn wọ́n wà ní Benin side títí lọ dé Togo, Togo and Benin.
Yes, sir.
Yorùbá, ìran Yorùbá ló tẹ̀bẹ̀dó.
So Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ nígbà tí mo wà ní Oǹdó, torí Oǹdó ni mo ti ṣe NYSC mi, and nǹkan kan common ní àwọn èèyàn ní Oǹdó yẹn, tán bá ń sọ̀rọ̀, wọ́n á ní àwọn Yorùbá, àwọn Yorùbá.
àwọn ọmọ Odùduwà.
Mo wá sọ lọ́jọ́ yẹn wípé Yorùbá empire pé ó cross láti Ilé Ifẹ̀ bí báyìí lọ́nà kìíní, lọ́nà north, ó dé Ìlọrin, lọ́nà south east báyìí, ó dé Delta.
Yes.
So and a lot of people tí mo bá sọ, wọ́n á wò wípé èdè táwọn ń sọ, èdè táwọn ń sọ.
Nítorí wọn gbọ́ Yorùbá ní irú Yorùbá táwa fi ń sọ̀rọ̀ yìí, wọn ò lè fi sọ. Dialect ni wọ́n jókòó tì, dialect. Oǹdó, bí ẹni tó tẹ Oǹdó dó, obìnrin ni. Olú tó sùn tí ò jí, ìlú ibi tó ti sun oorun ijọ́ bíi 7 tí kò jí, òun náà ń pè ní ilẹ̀ Olújì, ilẹ̀ tí Olú ti sùn tólú ò jí. Ìyàwó ọba ni, ó bí ìbejì ni wọ́n lé ibi tó sáde ní ilẹ̀ Olújì yẹn tó sùn tí ò jí. Ọmọ rẹ̀ ọ̀kan, torí ìbejì ló bí, torí ìbejì náà ṣe lé. Tán bá bí ìbejì láyé ìgbà yẹn, èèwọ̀ ni. Tí ò bá sá, wọ́n á pa àwọn méjèèjì, wọ́n lè pọ̀ òun náà. Ojú dúdú ńgbà náà. So obìnrin yẹn ni ó ń jẹ́ Olú. Ó wá kó ọmọ méjì sáde ibi inú igbó yẹn kó tó wá ráwọn èèyàn tó dúró tì, ló dẹ̀ wá tún sùn. Àbíamọ sùn fúnjọ́ 7 kò jí. Ọ̀kan nínú àwọn ìbejì rẹ̀ ló jẹ ọba ilẹ̀ Olújì, ìkejì ló jẹ ti Oǹdó, Òṣèmọ̀wé of Oǹdó. Twins ni wọ́n, ọmọ ìyá kan náà. Tó bá ń gbọ́ olórí Ifẹ̀ òye jígìrì, olórí ayé nífẹ̀ẹ́ òye, ìtàn pé ibí ni gbogbo àwa ìran Yorùbá ti ṣẹ̀ lọ títí dé Benin, even àwọn Urhobo ní Delta, Ìṣẹ̀kírì, gbogbo wa Ilé Ifẹ̀ láti fọ́n káàkiri Èkìtì títí lọ sí Ọ̀wọ̀, Àkókò, nǹkan kan. So olórí ayé ni ibi tí ìlú tó pọ̀ ti germinate dìde. So ìtumọ̀ ẹ̀, tí wọ́n bá pe Ifẹ̀ ní olórí ayé, olórí ayé ni Ọlọ́run ti fi ṣe olórí. Ibẹ̀ náà sì ni ọba àkọ́kọ́ Odùduwà.
Odùduwà.
Afẹ̀wọ̀nrọ̀ nífẹ̀ẹ́. Tí gbogbo ọba tó bá ń jẹ ńlẹ̀ Yorùbá, ibẹ̀ náà ti ń gba títí dé Olú of Warri.
Delta, Olú of Warri. Olú, because a lot of people, mo náà friend tán wá láti Delta dáadáa, so tó máa ń gbọ́ Olú of Warri, they don't even, wọ́n gbàgbọ́ pé Yorùbá làwọn. Mo wá sọ fún wọn-
Ibi tán lọ settle sí, ó ti change the tongue wọn.
Tongue wọn.
But all the same, historically, kálukú á trace history rẹ̀ back to Ilé-Ifẹ̀.
Torí èmi máa ń sọ fún wọn, ní tèmi máa ń sọ fún wọn ní pé the only Yorùbá tí everybody lè gbọ́, táyẹn lè sọ, tí everybody lè understand ní Yorùbá Ọ̀yọ́ tá fi ń kọ̀wé. Lẹ́yìn yẹn, tó bá lọ sí inú Ifẹ̀ dáadáa, tó o bá gbọ́ Yorùbá Ifẹ̀, o ò lè understand tán sọ. Tó o bá lọ sí Ìjẹ̀ṣà, tán bá sọ Ìjẹ̀ṣà, o ò lè understand.
Tàbí Èkìtì.
Ìjẹ̀bú, Èkìtì, gbogbo kíní yìí, Àkókó, Àwórì, gbogbo àwọn people yẹn, èyàn ò lè understand wọn àfi ẹni tó irú èmi nísìnyí báyìí.
Àkókó. Gbogbo ẹ̀.
Mo gbé Iléṣà nígbà tí mo wà kékeré. Village wa, Iléṣà ló wà. So mo gbé àárín àwọn Ifẹ̀ and inú Mọdákẹ́kẹ́ ni mo gbé. Mo lọ Mọdákẹ́kẹ́ school, Mọdákẹ́kẹ́, mo lọ school Ifẹ̀ náà, University OAU Ifẹ̀. So ìyẹn ti jẹ́ kí n ní relationship pẹ̀lú àwọn Ifẹ̀. So táwọn Ifẹ̀ bá ń sọ̀rọ̀, tán bá ti sọ èyí tó jẹ́ ìjìnlẹ̀ ìjìnlẹ̀ yẹn, ó sì máa ń yé mi.
Ó máa yé ẹ.
Tí Ìjẹ̀ṣà ti ẹ̀sùn sí simple díẹ̀ náà, táwọn bá ti sọ èyí tó wọnú wọnú wọnú, táwọn bá sọ èyí tó wọnú náà, mo sì máa understand. Oǹdó náà tí mo bá lọ, tí n bá ti farabalẹ̀, tí mi ò rush, táwọn bá sọ tiwọn náà, mo máa ìbọn. Tó bá ti ń dé láti bí Ẹdó sókè, táwọn bá ń sọ dialect wọn, mi ò, ìkọ̀ọ̀kan ni màá kàn máa gbọ́.
Ẹdó yẹn náà wà láti ìran Oòduà náà ló ní ibẹ̀ tó dé Benin, Auchi.
Auchi.
Gbogbo ibẹ̀ yẹn, ìran Yorùbá ni wọ́n. Ìbílẹ̀ ṣe ń jìnnà sí Ilé-Ifẹ̀ lèdè yẹn ń omi Omi ló ń change tongue wa.
Ló ń yàtọ̀.
I further asked Baba opinion on marriage, polygamy marriage especially.
In the ancient days, we do have our forefathers then, they marry a lot of wives. They have multiple wives and
My father married 13 wives.
So I want to 13 wives.
out of which, My mother's number three.
Number three. So I want to know your own take concerning marriage and childbearing and all those things.
When we talk of marriage, marriage has nothing to do with God Almighty, because God Almighty has no wife. Hmm?
Yes, sir.
You know? So, ngbà tí Ọlọ́run ò níyàwó débi tí a máa pé ta la fi ẹni tó níyàwó méjì mẹ́ta jọ. Jésù wálé ayé, kò níyàwó. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó níyàwó tó mẹ́rin. Ó sì sọ fún wa wípé ẹni tí ó bá gba ẹ̀sìn tí òun gbé lọ́wọ́, kò sí ní tó burú tó bá lè fẹ́ ìyàwó kan tàbí dé orí mẹ́rin tó bá ti lè kápá wọn. So rí ọ̀rọ̀ marriage kò ní í ṣe pẹ̀lú Olódùmarè, ó ní í ṣe pẹ̀lú individual ni. Tí mo bá níyàwó ẹyọ kan, tí mi bá lè bọ́ ẹyọ kan yẹn, mo ti kọjá àyè mi nìyẹn. But tí mo bá lè fẹ́ mẹ́ta, tí mo fẹ́ mẹ́ta, tí mo tọ́jú mẹ́tẹ̀ẹ̀ta, mo gbayì. Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí, ìyàwó mi, tá a bá ń kà á náà tó bímọ fún mi, wọ́n á kà bíi mẹ́rin. Ṣó wá disturb life mi? Ṣó ní kí àwọn ayé mọ́mọ́ mi? Ṣó ní kí n má ṣe iṣẹ́ mi ni? Ibi tó ti wá bá mi yìí, ṣó mọ̀ pé inú oko ló wá bá mi?
Bẹ́ẹ̀ sir.
Ẹ oko mi ni gbogbo ohun tó ń wò yìí. Àgbẹ̀ ni mí, òṣèré ni mí. Iṣẹ́ OAU mo ti retire, Dramatic Arts Department, mo lò 37 years.
37 years.
Mo dẹ̀ ti retire ní ṣe 18 years ago.
18.
Yes.
Wow.
So tell lára mi ni pé kò ní sẹ́ mọ́. Nígbà tí mo retire yẹn, kò pé kí n má lọ jáde bá wọn ṣe fíìmù, kò pé kí n má ṣe iṣẹ́ awo mi nínú ilé, kò pé kí n má dáko mi. So ó depend lé bó o ṣe fẹ́ lọ ìgbésí ayé ẹ. Paul Apostle, ó ní ìwọ tó o bá lè mára dúró, fẹ́ ìyàwó tiẹ̀. Kò ṣe pé fẹ́ ẹyọ kan. Tí n bá ní nísìnyí, tó o bá fẹ́ máa gbélé onílé, kọ́lé tiẹ̀. Tó bá wẹ, o lè kọ́lé mẹ́ta láàrin ọdún tó bá ti lówó ẹ̀. Bá o bá fẹ́ máa pe lift, ìwọ náà gbìyànjú kó ra mọ́tò tiẹ̀. Tọ́lọ́run bá kẹ́ ẹ tó ra káà, Tó lò díẹ̀, tó gbé fún ìyàwó ẹ̀, tó tún rà míì. Ẹ́ tó bá ní káà mẹ́ta, kò sẹ́ni tí ó fọlọ́pàá mú ẹ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìyàwó. Ẹni tó bá lè kápá, tó lè tọ́jú obìnrin, òun ló lè fẹ́ obìnrin sílé. Wọ́n ní àti gbéyàwó ò tẹ́jọ́, owó ọbẹ̀ ló ṣòro. Ọmọ náà, wọ́n á máa pòwe oríṣiríṣi. Wọ́n á ní ọmọ bẹ̀rẹ̀ ò sí bẹ̀rẹ̀. Àwọn òwe tí ò sí, kò sí ní ayé òde òní mọ́ nìyẹn. O lè bí ọmọ mẹ́ta. Téèyàn bá bímọ, mo rẹ́ni tó bímọ mẹ́ta, nínú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kò sí èyí tó yanjú ńbẹ̀. Èyí tó ń jalè ó wà. Èyí obìnrin wọn, olóṣó ló ń ṣe kiri. Ẹ̀hẹ́n. Ìkẹta sickler ni. Tí wọ́n bá ti gba summer báyìí, summer Break, wọ́n gbọ́dọ̀ gbé lọ fún ìtọ́jú ní Germany.
Break.
Ibẹ̀ la sì ti rí ẹni tó bí 20 ọmọ, tí 20 ọmọ yẹn sì yàn tán yanjú. Ibẹ̀ la ti rí ẹni tó bí mẹ́fà, tí mẹ́fẹ̀ẹ̀fà tó yanjú. Péèyàn bímọ, Ọlọ́run ló ń fún yàn lọ́mọ, Ọlọ́run ló sì ń bá yàn wò ó.
This is where we talk about the Nigerian film industry and Baba view on the old Nollywood versus the new Nollywood debates.
Mo sọ fún yín ní ọjọ́ wo tí mo kọ́kọ́ wá sọ́dọ̀ yín pé mo sì wo Baṣọ̀run Gáà. Mo wò ó, òun gan ló tún wá jẹ́ kí n wá síbí báyìí. Kí ni what is your own take on àwọn story tá à ń ṣe láyé ìgbà yẹn and the type of story we are having now? What is your own take? Because the type of film we are having then, the storyline is different from the kind of film we are having now in Nigeria. Like the kind of film then, they put our history, like Baṣọ̀run Gáà now is a true life story. Afonja is a true life story.
Oh yes.
But nísìnyí báyìí, most of our films don't really portray true life story. What is your own opinion concerning that?
Before a story can portray a life story,
Yes, sir.
We have types of stories.
Yes, sir.
We have epic. You are talking about epic. When you talk of Basorun Gaa, Afonja, and others, those are epics.
Yes, sir.
Those are historical play. But some of the plays nowadays, they are just for dramatization.
Yes, sir.
Eh? It has no background.
Yes, sir.
Just to make drama. And it's allowed. It's allowed. If I see, okay, Saworoide, it's not a historical play, but somebody looked at the affairs of Nigeria, what is going on, and wrote Saworoide, and it matches the situation in the country.
Yes, sir.
Look at Rererun.
Ah, mi ò tí
Rererun, where Lawuwo is the labor leader of the people. I played Lawuwo in Rererun.
Wow.
I lost my wife, and me myself, I ran mad in the story. The labor people who I'm fighting for, they denied me. That's the true story, but it's not a life story. It's not an epic. But
Look at the circumstances in our society.
the circumstances happening in the country made the writer to write Rererun, Lawuwo, the labor leader. The story is very strong, very touching. When you look at the background of Pa Imoudu, when he was the labor leader of Nigeria, when he was working at a Railway Corporation, he was the labor leader for Nigeria. That's the story written by Dejo Okediji. The play of today cannot be compared with the Plays of yesteryears. Plays of yesteryears like, let me see, Ayé Jáyésinmi by our Papa Ogunde, Albert Ogunde, k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn. You know, when we talk of play of today and play of yesteryears, they are the same thing, but those of yesteryears are very historical, very historical. But today, you can develop any story from what is going on in the society.
After Baba shared his opinion on the reason for the differences in the old Nollywood versus the new Nollywood, we proceed to his favorite film of all time and the story of Ìlú Ìlọrin.
Fẹ́ ká sọ̀rọ̀ nípa favourite film yín of all time, pé inú àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣiṣẹ́ lórí ẹ̀ tàbí àwọn iṣẹ́ tán ṣe ní Nàìjíríà, bóyá ẹ wà ńbẹ̀, bóyá ẹ sí ńbẹ̀ o. Like if we look at the total number of films we've produced in Nigeria and in diaspora and in other part of the world, which is your favourite film of all time?
I will only talk of the films that I took part because fíìmù onífíìmù ó ṣòro criticize.
Yes, sir.
Fíìmù tí mo like, tó bá jẹ́ Olówó Báṣọ̀run Gáà.
Mo wo Baṣọ̀run Gáà, mo wo gan ní báyìí.
Ẹ̀kọ́ ló kọ́ wa, Ẹ̀kọ́ tó kọ́ wa.
Ó lágbára.
Then Àfọ̀njá ńkọ́?
Àfọ̀njá, mo wò láìpẹ́ náà.
Historical tragedy.
Ah, goodness. Oh, do goodness.
Tó sì wà ńlẹ̀, tí case yẹn sì wà ńlẹ̀ títí di àwọn ọmọ wa máa bá ìtàn yẹn. N ta wo n tó ṣẹlẹ̀ tá a fi lose ìlú Ìlọrin tí a lè pín bẹ̀ mọ́ ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ lè tiẹ̀ sọ díẹ̀ fún wa nípa ìtàn Àfọ̀njá yẹn?
Àfọ̀njá, ọmọ Mọ́ríléwá, ìgbà tí Aólẹ̀ jẹ ọba nílùú Ọ̀yọ́, kó tó jẹ, òun Àfọ̀njá wọ́n jọ du oyè ni, ṣùgbọ́n ìtàn sọ fún wa wípé Àfọ̀njá ọmọ obìnrin ni, kò yẹ kó Àwọn afọbajẹ wọn tì lẹ́yìn.
Yes, sir. Jọba.
Aólẹ̀ ló wá gorí ìtẹ́. Nígbà tá Aólẹ̀ gorí ìtẹ́, wá wò wípé, ah, ẹ̀yin ìjòyè mi, ọgbọ́n wo ni mo lè dá? Ọkùnrin tí a jọ du oyè yìí kì í ṣẹran rírọ̀ o, kì í ṣẹran rírọ̀. Wọn àmọ́ bá ṣe lè ṣe, bí wọ́n ṣe lè yẹjú rẹ̀ ni wọ́n mọ̀. Ní wọ́n wá advice kábíyèsí wípé ẹ fi joyè, oyè tẹ́ fi jẹ ní oyè Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹni bá sì ti joyè yẹn kì í bọ́ba gbèlú, yóò tẹ̀síwájú. So mọ̀ fọgbọ́n lé
Afọgbọ́n lé kúrò nínú kó má bàa yọba lẹ́nu.
Kó má, ah, kì í ṣẹran rírọ̀.
Àfọ̀njá.
Ibẹ̀ ni wọ́n bá ti fi ààrẹ jẹ oyè, wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn Àfọ̀njá. Ó jẹ́ tán kò jẹ́ tán báyìí, òun náà ti mọ̀ wípé
Òun kúrò ń lù.
Òun ò lè bọ́ba gbé pọ̀ torí ó ti pọ̀ jù, ẹrù ni.
Agbára yẹn pọ̀.
Agbára pọ̀. Ní bá Àfọ̀njá ló wá tẹ̀síwájú, ló ń wábi tó máa settle down sí. Ibi tó gbéra láti Ọ̀yọ́ Aláàfin, ibẹ̀ ló bára rẹ̀ ní ìlú Ìlọrin. Nígbà tó dénú igbó yẹn, kò tíì sílùú ńbẹ̀, ṣùgbọ́n ó rí ojú ibi tí ẹnìkan ti máa ń pọ́n Àdá, àáké, ọ̀bẹ lórí òkúta.
àdá.
Ah! Ó ní, "Ẹ̀yin èèyàn mi, ẹ wo, àwọn èèyàn kan ń dénú igbó bí, ẹ wo ojú ibi tán ti ń pọ́n àdá, tán ń pọ́n irin." Ní wọ́n fi sọ ọ̀gangan bẹ̀ yẹn ní Ìlọrin, ibi tán ti ń lọ irin.
Ibi tán ti ń lọ irin.
Tó mọ̀ pé irin ni àáké, irin ni àdá, irin lọ̀bẹ.
Ibi tán ti ń lọ irin.
Ìlọ irin. So ẹni tó dẹ̀ ń lọrin bẹ̀ yẹn, Òjó Aburúmọ̀kú, ọdẹ ni láti ilẹ̀ Èkìtì, òun ló máa ń dẹgbó ibẹ̀ yẹn. Ìgbà tí ọdẹ yẹn wá jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ tó ṣọdẹ, Ó ti wá bá èèyàn ní ìdí ibi títí máa pọ́n irin. Ah ah. Náà wá jọ wora wọn. Nígbà tí wọ́n wora wọn, ó rí wípé ẹni yẹn kò dá wá. Àwọn géńdé tó kó sí tán jọ settle down sí agbègbè yẹn, wọ́n tó 70 láwọn able bodied men.
Ibẹ̀.
Ó wá wò wípé eléyìí ò ṣe challenge o, pé láti bo òun lòun ó ṣe mẹ̀dọ̀. Ló bá fi àyè igbó yẹn lẹ̀, ó ń dẹ ìgbẹ́ rẹ̀ padà sí area ìlú tiẹ̀. Bí Àfọ̀njá ṣe délùú Ìlọrin nìyẹn. Kò pẹ́ ni wọ́n láwọn èèyàn mọ́ra. Ọ̀rẹ́ tó kọ́ ní òun ni wọ́n ń pè ní Sọlágbẹrú.
Yes, sir.
So abúlé oníyẹn jóná ní tòsí Ọ̀fà, wọ́n ń pe abúlé yẹn ní Kúwọ̀. Ló bá sábà bá Àfọ̀njá, wọ́n ti dọ̀rẹ́, lọ sọ fún wípé òun ní problem abúlé àwọn, torí tí abúlé kan bá ti gbiná bíi 20, ó lè jó tán ráú. Aṣọ tó wọ̀ débẹ̀ nìkan ló mú débẹ̀, gbogbo ẹrù rẹ̀ ló jóná. Ni ọ̀rẹ́ rẹ̀ wá fojú àánú wò wípé wàá máa bá mi gbé, wá bulẹ̀ fún òun náà ń dáko, òun náà ń sin ẹran. Bó ṣe di ará Ìlọrin ní Sọlágbẹrú, wọ́n wà ní ìlú Ìlọrin. Òun ló wá lọ, ó máa ń ṣòwò pẹ̀lú àwọn Fúlàní.
Yes, sir.
Ó máa ń lọ ra àlùbọ́sà, lọ ra ẹja, lọ ra nǹkan kan kúlíkúlí, èyí tó máa ń lọ á kó wá sí Ìlọrin. Ibi tí ó wá ti rí pé iṣẹ́ wo tiẹ̀ ní ọ̀rẹ́ mi Àfọ̀njá yìí ń ṣe, ó pẹ́ kó tó discover wípé jagunjagun ni, ajagunta. Ogun tó bá ń rúbọ̀ láti ibìkan, Aláàfin á tètè pé Àfọ̀njá kó lọ double cross ẹ̀. Bó ń bọ̀ ní àtìlẹ̀ Ìjẹ̀bú, ilẹ̀ Ẹ̀gbá, ilẹ̀ anywhere
Yes, sir.
títí lọ sí Dahomey.
Lọ́nà Benin.
So ibẹ̀ ni ọ̀rẹ́ rẹ̀ ti wá rò wípé òun fẹ́ ṣe é lóore. Dípò àwọn yẹ̀bùyẹ̀bù tó ń kó lọ sójú ogun, ìyẹn àwọn ọmọ ogun Yorùbá tirẹ̀, ó wá advice ẹ̀ wípé òun á bá kó àwọn èèyàn wá, àwọn ẹṣin òkọkú tó jẹ́ pé kò sógun tán lè face, ló lọ kó àwọn Fúlàní wá.
Fúlàní.
Álímì, òun ni ó jẹ́ leader àwọn warriors wọ̀nyẹn. Wọ́n wá kó fún Àfọ̀njá. Àfọ̀njá wá ń lò ó káàkiri. Àfọ̀njá wá ń ṣẹ́ gbogbo ogun ká.
Ó ti wá da àwọn ọmọ tiẹ̀ sílẹ̀.
Ó wá da àwọn ọmọ tiẹ̀ lẹ̀. Nígbà tó wá pẹ́ tán ti ń ṣe yẹn, ìlú Ìlọrin ti wá dùn mọ́ Álímì àti ọmọ ẹ̀.
Ọmọ ẹ̀.
Náà wá gbọ́ wípé wọ́n ń plan láti fi Àfọ̀njá jẹ ọba ìlú Ìlọrin. Ìgbà tí Álímì wá lọ sí Sókótó, ló wá sọ wípé àwọn fẹ́ jẹ ọba nílùú àwọn. Ní Emir of Sokoto wá bí pé ta ni ẹni tí wọ́n fẹ́ fi jẹ́, wọ́n wá dárúkọ Àfọ̀njá. Só gba ẹ̀sìn? Ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn tún ti jáde. Ó ní só gbẹ̀sìn? Wọ́n ní kò gbẹ̀sìn. Kí wá ló ń bó ló ṣe ń communicate pẹ̀lú Olódùmarè? Wọ́n ní wọ́n máa ń bọ̀ Ògún, tó bá ń lọ sójú ogun, á bọ Ògún, á ṣe prayer lọ́nà tiwa. Gbígbà bá ṣe ritual. Ǹlẹ́ wàá jẹ́ kẹ́ni tí ò gbẹ̀sìn kó jọba léyìn lórí. Ó tán. Wọ́n ní bó bá tiẹ̀ ṣe irú Sọlágbẹrú ọ̀rẹ́ rẹ̀ tí máa ń bá wa ṣòwò, tí ń ra àlùbọ́sà, ra gbogbo ẹja nǹkan kan kúlíkúlí lọ́wọ́ wa, ló bá tiẹ̀ jọba, torí ìyẹn gbẹ̀sìn. Wọ́n ní ìbádà. Ibẹ̀ ni wọ́n ti wá ronú. Ogun tí Àfọ̀njá wá lọ kó tó dé, wọ́n ti decide wípé gbogbo ọmọ ogun Fúlàní tó ń lò yẹn, àwọn á withdraw rẹ̀. Àwọn èyí tó wà nílé, ẹ mọ́ kí káàbọ̀ tó bá dé o, torí wọ́n máa lọ ṣe ráńkà dédé fún tí wọ́n yànlẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ó kàn dé. Kó tiẹ̀ tó dé, wọ́n ti àwọn ọmọ ti lọ ń rẹ́jà.
Púpọ̀ náà ọmọ ogun tó kó lọ, bí wọ́n ṣe dé, wọn tẹríba fún bàbá mọ́. Àfọ̀njá wá bá wọn ṣe ìpàdé, ó pe ọ̀gá wọn wá. Ó nígbà tí ò sígun fún wọn mọ́. Àfọ̀njá wá ní kóun sígun fún àwọn ọmọ ìyá òun. Ó dé, ọmọ ìyá tiẹ̀ mélòó ló lọ kó ogun bá? Níjà bá dé, ó tán, gbogbo Fúlàní warriors wọ́n withdraw ẹ̀. Ó wá ku àwọn ọmọ ogun ti kọ̀ọ̀kan sí ọ̀dọ̀ Àfọ̀njá. Àwọn wá plan láti ṣígun wá bá Àfọ̀njá ní palace ẹ̀.
Àfọ̀njá.
By the time tí Àfọ̀njá ṣẹ̀ṣẹ̀ máa ránṣẹ́ pé Oníkòyí, ẹ̀yìn, àwọn tó ń jagun, àwọn Olúgbọ́n, àwọn tó ń jẹ́ warriors bíi tiẹ̀, warlord kan, àwọn tọ̀hún, kí message tó dọ́dọ̀ wọn, kán tó consult Ifá ṣé kán lọ àbí kán má lọ, wọ́n ti capture Àfọ̀njá.
Àwọn ará Ọ̀yọ́. Olúgbọ́n.
Bí wọ́n ṣe gbàlú Ìlọrin mọ́ wa lọ́wọ́ nìyẹn. Àfọ̀njá, ah, eré tó lé ní, eré tó lé ní.
This is a very sad story. And for those who don't know the reason why the Fulani are the royal family of Ilorin, despite being in Yoruba land, well, you have it.
Most people that know you in this country, they know you through entertainment, the film industry. That's how most people know you. Very few people know you with lecturing job. As you said earlier, that you've been a lecturer, you were a lecturer for 37 years, abi? 37 years in OAU. And then you retire.
Instructor.
Instructor for dramatic art there.
Yes, instructor.
Instructor at Dramatic Art Department, OAU, for 37 years. And you've retired now, it's been 18 years.
Yes.
And now you retire, and mo wo distance that we've walked in this farm to get to where we are now. I think we use about 10 minutes or so. We use about 10 minutes to get to where we are. And oko yẹn sì lọ sí, ó tó sì lọ síwájú, síwájú, síwájú.
Ó sì lọ sísàlẹ̀.
And pẹ̀lú èjì
Torí tí mo fi sọmọ mi ní problem omi ni mo ṣe lọ sí ẹsẹ̀ odò mú ilẹ̀ lẹ́sẹ̀ odò.
Bẹ́ẹ̀ sà.
Yunifásitì ló nílẹ̀ tí mò ń dáko sí o. Mo dẹ̀ ti ń da ní ìsìn 41 years.
41.
41 years.
Wow. So why tẹ fi jẹ́ pé, I mean, ẹ ti ń dá kó tó di pé retire ní school, ní university?
Ah, ah, ah.
But why tẹ tún wáyé pé, because this farm, with what I'm saying, even ọ̀dọ́ tó sì sọ pé òun ní egun òun tó bẹ́ẹ̀ gan, ó lójú ọ̀dọ́ tó lè dá oko of this size. This farm is big. This farm is big. The little one tá a ti rìn láti.
Kò tí ì big tó lójú tèmi.
Níbẹ̀ níbẹ̀.
Tó bá jẹ́ pé àti mo wà ní ọ̀dọ́ ní nǹkan bíi 40 years ago, èmi mo ń dáko kọjá odò tí wọ́n ṣe bíríìjì sí lọ́nà Parakin yẹn. Bí mo ṣe lóko tó fẹ̀ bí náà ni mo ní sí òkè odò. The more tí àgbà ń dé, táwọn ọmọdé ti graduate, tí wọ́n ti fọ́n káàkiri, tí àwọn ọmọ ọmọ ló kù tó ń bá mi wá kò yìí. Àwọn ọmọ ọmọ tí wọ́n bá gba holiday, àwọn lọ, àwọn lọ kí grandpa, wọ́n á bá grandpa ṣeré, màá kó wọn wá sóko.
Wọ́n sọ́dọ̀
Ara training náà nìyẹn. Ṣé bí èèyàn ló lọ read agric? Ẹhẹ́n, ìwọ tó jọmọ ọmọ mi, bóyá law ló ń read ni o, medicine ni o, ìyẹn ò pé kó o mọ́ tẹ̀lé grandpa ẹ lọ sóko, kó o mọ bọ́n ṣe èrò lẹ̀, tí wọ́n ṣe ń gbin àgbàdo, bọ́n ṣe ń gbin kínní. Àwọn náà gbin gbogbo eléyìí. Bá ní ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tí wọ́n bá wá dé school, ebi course tí wọ́n ń ṣe ní ọ́fíìsì ẹ. Tí ẹ bá wálé náà, tún study agric díẹ̀. Àti kékeré, oko náà máa ń kó wa lọ. Nígbà mo wà bí ọmọ 6 to 10 years, tá a bá ti dóko, àwa tá a kéré, wọ́n á dáná, wọ́n lè kó àgbàdo luná, wọ́n lè kó iṣu, àwọn iṣu kéékèèké báyìí.
Wọ́n á padà gé sí wẹ́wẹ́, wọ́n á àwọn kéékèèké tó máa ń sún kéékèèké, okay.
Irọ́, wọn ní gé àwọn iṣu kékóńkóńkó. Wọ́n á bá a dà luná so that àwa a máa A máa jẹ, àwọn ẹ̀gbọ́n wa ó máa ṣiṣẹ́.
Ẹbí bá ti ń pààyàn, ọbẹ̀ há lára.
So tó bá ti tó time tí mo jẹ iṣu bíi méjì, mo mú mi, màá wá lọ mú àlòkù àdá tán ẹ̀gbọ́n wa máa ti lò pàtì. Màá wá máa ro ẹsẹẹsẹ ahéré.
Ẹsẹsẹ abà yẹn.
Àwọn àbá oko máa wà lóko.
Màá wá máa ro. Tí n bá wá ro, nígbà tí ọ̀sẹ̀ kan bá fi máa, ó lè ti dé bí ìsídìí ọ̀gẹ̀dẹ̀ ńbẹ̀ yẹn. Màá wá máa fi ọkọ́ kékeré, màá máa fi wú lẹ̀. Mo dẹ̀ máa gbin àgbàdo sí i. Àgbàdo mi dẹ̀ máa fine ju àwọn tí wọ́n kúkú ń dáko.
èyí tán gbìn sínú
Ibẹ̀ ni bàbá tí máa wò pé iṣẹ́ tó bá wù tọmọ yìí máa ṣe, á fẹ́ ṣàgbẹ̀ o.
ọmọ yìí.
Ẹ máa wò ó, ẹ máa kíyèsí o. Dèní àgbẹ̀ yẹn dẹ̀ mọ́ mi lára. Sẹ́ẹ̀rí tí n bá wá sóko, mo lè sick.
You talk about the Ifá of a thing and ẹ sọ pé yẹn ni olórí gbogbo onífá.
Olórí awo ìlú mi.
Olórí awo nílùú yín. So how easy it is and pẹ̀lú age and everything, báwo ló ṣe wà easy sí fún yín nísìn láti ṣiṣẹ́ àwọ̀ àti bí ṣe ń ṣiṣẹ́ bàbá onífá nísìn?
Wọ́n rí i nígbà tá a ti débì.
Bẹ́ẹ̀ sà.
Mo ń receive call.
Bẹ́ẹ̀ sà.
Ṣebí mo ń gbọ́ tí wọ́n ní mo lálejò.
Alẹ́ lálejò
Mo lálejò láti Èkìtì.
Bẹ́ẹ̀ sà.
Láti Ìkólé Ìlọ́rọ̀ Èkìtì. Mo lálejò láti Ìbàdàn. Ṣé àlejò kíni? Àlejò àwọn tí a jọ ń fọgbọ́n rangbọ́n náà ni, iṣẹ́ awo ni wọ́n wá wá. Tó bá jẹ́ wọn ní fíìmù ni wọ́n á pè mí lórí aago ni, "Bàbá, ẹ bá mi ní iye sín báyìí, èló ni kí n máa tọ́jú?" Ṣùgbọ́n ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló ń ṣe lákàlákà tí alábẹ.
Bẹ́ẹ̀ sà.
Òun ni ó sá, ní ó wá, yóò struggle dọ́dọ̀ alábẹ, yóò bá yọ ẹ̀gún ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti aláwo Yẹ̀mí wò.
Bẹ́ẹ̀ sà.
Tí àwọn èèyàn bá nídìí mi, àwọn ni ó gbéra láti ilé wọn.
Bẹ́ẹ̀ sà.
Bóyá Ifá lẹ fẹ́ bá ní gbólóhùn, consultation nìyẹn. Ojú àwo làwo fi gbọbẹ̀, á jọ jókòó tì, á yẹ̀ wò. Ní tí Ifá bá sì sọ, á sọ fún ẹ. Tí Ifá bá yàn ọ́ lẹ́bọ, tó bá lè ru déédéé, bó ru, ìyẹn ò ná mi ń kọ́bọ̀. So mọ̀ pé àwọn ló tọ̀ mí wá.
Bẹ́ẹ̀ sà. And bọ́n ṣe máa ń da Ifá, tá máa ń wò, tá máa ń da Ifá nínú fíìmù yẹn, ó máa ń baffle mi somehow tí mo bá wo kíní yẹn pé, ah, wọ́n máa ń lo owó ẹyọ. Wọ́n á dẹ̀ wọ́n á dẹ̀ máa ń lo obì, wọ́n máa ń lo obì náà.
Ifá 16 nìyẹn. Obì aláwẹ́ mẹ́rin, Ifá ni.
So
Owó ẹyọ 16, Ifá ni. Ẹyin ọ̀pẹ̀lẹ̀ mẹ́rin níbi mẹ́rin bí Mẹ́jọ yẹn, ọ̀nà mẹ́rin bí mẹ́rin bí, ó jàn báyìí.
tá máa ń ṣe lára okùn yìí.
Ifá ni. Agbégbá, Ifá ni. Èyí tó jẹ́ bàbá gbogbo wọn, tó bí gbogbo wọn, òun ni èkùrọ́ 16 tí Ọ̀rúnmìlà kó fún àwọn ọmọ awo rẹ̀ nígbà tó fẹ́ gòkè rọ̀run. Tó ní ẹni ẹ rí ẹ pè ní bàbá o, ẹni ẹ rí ẹ pè ní bàbá. Ọ̀rúnmìlà àjànà, Ifá ń lọ sọ́run kò wá mọ́. Ẹni ẹ rí ẹ pè ní bàbá. Àwọn ọmọ awo àti ọmọ bíbí inú rẹ̀, wọ́n wá sunkún tẹ̀lé dédìí ọ̀pẹ yàkàtà tó ya búkà 16, ọ̀pẹ tó lórí 16. Ibẹ̀ ìdí ọ̀pẹ yẹn ló ti sa èkùrọ́ Ifá fún wọn. Àwọn awo, àwọn náà máa ń dá èkùrọ́ tó jẹ́ ti ikin. Wọ́n mọ iye ihò tó máa ń lu sórí. Tí wọ́n bá ti kó fún yàn, tí wọ́n bá wẹ̀, òun ni wọ́n fi ń, tí wọ́n bá bù báyìí.
Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ awo nìkan ló máa ń ṣe yẹn.
Tí wọ́n bá bù báyìí, tó bá ku méjì sọ́wọ́ rẹ, nígbà tó kó tó lù báyìí, tó kó, ó ku méjì, wàá tẹ̀ kan. Tó bá bù báyìí, tó bá kù kan, wàá tẹ èjì. Tẹ̀ kan tèjì là á tẹ Ifá lótùúfẹ̀. Níjọ́ tọ́rúnmìlà dá kọ́ wọn ní dídá ọwọ́ títẹ̀ ẹlẹ̀ ìkarahun ẹbọ ní híha. So Ifá kò ń ṣe pé ẹyin ọ̀pẹ̀lẹ̀ nìkan náà fi ń dífá. Ó gùn. Wọ́n ń dífá ńlẹ̀ Íbò. Wọ́n ń dá ní Kogi títí lọlẹ̀ Tápà yẹn. So Ifá wide. Wọ́n ń dáfá ní ilẹ̀ Júù. Ifá ẹfọ́dù ni wọ́n pè é. Dáfídì ní kí priest ń kó bóun wọlé, kó gbé ẹfọ́dù jáde. Òun náà fi tọ̀sẹ̀ nígbà tí ogun wá tán, ogun kó ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ àti àwọn ọmọ aráàlú lẹ́rú. Àwọn aráàlú ti fẹ́ máa sọ̀kòlù Dáfídì. Wọ́n ti fẹ́ máa sọ̀kòlù. Ogun kó ìyàwó, kó ọmọ, ó kó aráàlú. Ó wá ń sunkún. Ó ń gbàdúrà, ó ń yílẹ̀, ó ń gbàdúrà. Nígbà fẹ́ sọ lóko, One two ló rántí pé ah, ní tó mọ̀ lè fi bọ́lọ̀ sọ̀rọ̀ mọ́ wá lé. Ó ní kí priest ká tó bá délé. Ní bá tẹ́fá, nífá bá fọhùn. Gbogbo bí Ifá ṣe ní ẹ̀rìn ẹ̀rìn, wọ́n rìn, wọ́n ṣẹ́gun, wọ́n gba gbogbo àwọn tó kó lẹ́rú bọ̀. Ó tún, òun náà tún kó ẹrù tí wọ́n kẹ́rù kẹ́rù bọ̀ wálé. You see, nípa tó nífádé yẹn, ìmọ̀ nífá, Ifá òun ṣe òrìṣà, kì í ṣe òrìṣà.
Mo fẹ́ kẹ́ bá wa sọ odù Ifá tó sọ̀rọ̀ nípa time and purpose. Mo believe pé odù Ifá sọ̀rọ̀ nípa time àti purpose. Gẹ́gẹ́ bí Bible náà sọ pé there is time for everything under the earth. Ẹ mọ̀, àwọn odù Ifá náà sọ̀rọ̀ nípa àsìkò, sọ̀rọ̀ nípa àwọn kìnìyàn. Ṣé odù Ifá kan wà tó sọ̀rọ̀ nípa ẹ̀ tó lè tẹ̀lé bá wa kì?
Ìgbà lásọ, ìgbà lẹ̀wù, ìgbà lòdèrè kókò ńlé Ìlọrin, ìgbà lónígbà lò láyé. Ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́, káyé ó san wá ju àárọ̀ lọ. Ifá náà ló sọ wípé ká má fi àsìkò ṣòfò. Ìgbà ẹni tó bá yẹ ká ṣe láàárọ̀, ká má fi dọ̀sán, nítorí a ṣe lọ́sàn, ká má fi di alẹ́. Nítorí pé ìgbà kò yé lọ bí òréré, ayé kì í tọ́ bí ọ̀pá àbọ̀n. Ìgbà wa ó san wá o.
Àmín. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé o.
I really appreciate your time, sir.
Thank you.
Thank you so, so much.
Thank you. Thank you.
Sir.
Thank you.